Ẹ jọ, kí lẹ bò mọ́lẹ̀ o?
Ìwọ ni. Ìwọ ni. Ìwọ náà ni.
Ah, ẹ ti ya wèrè, orí yín ti bàjẹ́.
Òní lọ́jọ́ ẹ pé Lórí gbólóhùn tó tiẹ̀ tún wí lẹ́nu.
Ẹ̀yin.
Ẹnì kéṣerú rẹ̀ kó mú jẹ́ o. Níjọ́ tájà bá kù lábàtà, àyúnlárí àràbọ̀ máa já tọ́ lọ o. Ojú ẹ pé lónìí.
Ẹ yẹ pín sọ lẹ́yọ kọ̀ọ̀kan.
Ẹ ńjọ́ tá a bá ti dájọ́ fún èèyàn báyìí, ìnilẹ̀ gbé mi.
Ló ti dáa. Baby.
Ojú rẹ pé lónìí o.
Baby, sọ tiẹ̀, mò ń gbọ́.
Agbájé.
Ọ mà ṣe o, ọ mà ṣe o. Dúró ná, táǹkù yẹn fún ẹ tó ní tọ́bi òṣòro.
Kò yé mi.
Mò ń gbọ́.
Ọ̀wá yìí ọ ni orúkún àwo lọ́lẹ́jọ́ àwo òun àwo lọ̀rọ̀ tí ó bá balẹ̀ iṣẹ́ ní iṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ìjọ ọ̀nù bá bí yẹn ga borí wọlé, ìjọ ọ̀nù bá bọ́ kàárín ìhòòhò wọ́ jìnnà.
Bẹ́ẹ̀ni.
Wo òní lọ́rọ̀ ayé mọ́ Agbájé.